Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá káàkiri àgbáláyé níbi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, aka Baby of Yorùbá Nation. Èmi náà ni mo tún ṣe sílámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá lálùbáríkà, ẹ̀yin tọ́lọ́wọ́ ń jẹ́ kí n rí yín pẹ́ lórí ìkànnì aláyọ̀ yìí tí mi ò ní wá yín tì. Lágbo bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára lẹ́nu ijọ́ mẹ́ta yìí, káṣáni láti bí ijọ́ mẹ́ta, ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Bọ̀dá Muyideen, òun la sọ wípé àìbá wọn sí níbẹ̀ la ìbá wọn dá sí i. Afa Abdulhakeem, àwọn wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí opinion títí wọn. Èmi Lady K Ìfẹ́ Olúwa Show, èmi ò tí ì ní nǹkan tí èmi sì fẹ́ sọ sí. A sì ń ṣe kí ni, a sì ń wo bó ṣe ń lọ ná. Ṣùgbọ́n Afa Hakeem, àwọn máa ni wọ́n máa ṣe kí ni, ni wọ́n máa jáde, làwọn máa sọ opinion títí wọn o, ni wọ́n sì sọ ohun tí wọ́n mọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ jẹ́ ká jọ sáré gbọ́rọ̀ láti ẹnu Àáfà Hakeem, ká má bàa gbára wa lásìkò púpọ̀. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín, gbogbo bí tẹ bá ti wo ètò yìí, ẹ bá mi ṣí ẹ jẹ́ ká gbọ́ sọ́tún, ká gbọ́ sósì, ká gbọ́ síwájú, ká gbọ́ sẹ́yìn, ká wá ṣe kíni, ká jọ papọ̀ kó dodidi, ká wá yọ kókó jáde nínú gbogbo ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ blogger ni wọ́n ti bọ́ta tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Bọ̀dá Muyideen. Ibi tó kọjú sí ẹlòmíì, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Nítorí ìdí èyí, ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ ká sáré gbọ́ láti ẹnu Àáfà Abdulhakeem, kó lọ jẹ́ kí n rí wọn pẹ́. Ẹ ṣé gan.
Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, mo wá lórí ọ̀rọ̀ ìjọmọnìyàn ni.
Ok.
Àkọ́kọ́, gbogbo ẹni tó bá máa dá sí ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel, ẹni yẹn gbọ́dọ̀ kọ́kọ́ wá ìpayà Ọlọ́run rí. Ẹni yẹn gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ kọ́kọ́ wá ìpayà Ọlọ́run rí kó tó sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣé.
Ẹni tí ó bá invite ìpayà Ọlọ́run sínú ayé rẹ̀ kó tó dá sí ọ̀rọ̀ yẹn, ó máa ṣe ọ̀rọ̀ yẹn dá sí. Gbogbo ẹni tí ó máa gbọ́ mi, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ fi làákàyè gbọ́ mi. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ ní làákàyè jù wá lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní làákàyè jù wá lọ.
Ẹ parọ́.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ situation báyìí, irú tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó bá kó èrò sábẹ́ o. Títí Àgbàlá Gabriel ó hàn ní o, torí pé Ọlọ́run ti ṣe ní àlàmí, Ọlọ́run ti ṣe ní ẹni tí gbogbo ayé mọ̀. Gbogbo ẹni tó bá ní àwọn èèyàn látòrí èèyàn márùn-ún tí ń control nírú nǹkan yìí, èmi tí mò ń sọ̀rọ̀ personally yìí, mo lé àwọn tí wọ́n yí mi ká tó ń bẹ lábẹ́ mi. Irú tó ṣẹlẹ̀ ságbàlá Gabriel, ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí.
Kábíyèsí o.
Ó ti ṣẹlẹ̀. Kò sí ẹni tí ó kó àwọn èèyàn sábẹ́ tírú nǹkan yìí tí ò ní tí ní experience irú tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel yìí. Aláàjì Oríyọmí, wàláì, mo lè fi gbogbo nǹkan búra pẹ̀lú tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel yìí, ó ti máa ṣẹlẹ̀ sáwọn náà, ṣùgbọ́n kò dórí social media ni. Kò sẹ́ni tó máa kó àwọn èèyàn sábẹ́ tí wọ́n ń bá ṣe lábẹ́ rẹ̀ tí ń ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel yìí tí ò ní ṣẹlẹ̀ sóun náà. Ìwọ tí ó bá tí ì ṣẹlẹ̀ sí, máa retí tiẹ̀, yóò padà ṣẹlẹ̀ for one reason or the other. Máa sọ reason tí irú nǹkan yìí fi máa ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n bá kó àwọn èèyàn sábẹ́. Ẹni tí ó bá tí ì ṣẹlẹ̀ sí, be expecting your own, your own is coming. Kọ́ ọ̀dẹ̀ lọ máa gbáradì sílẹ̀ fún nǹkan yẹn pé yóò padà ṣẹlẹ̀, torí pé ẹnìkan kò lè mọ ọmọ òrukàn tọ́jú bíi àwọn òbí rẹ̀. Ẹnìkan kò lè mọ ọmọ ọlọ́mọ tọ́jú bí àwọn tí wọ́n ní. Kò sí bó kọ́ ọ ta lé, kọ́ ọ ta ọ̀nà, o ò lè mọ ọmọ òrukàn tọ́jú o. Ọmọ ọlọ́mọ, ẹ lọ béèrè gbogbo àwọn tó bá tọ́jú ọmọ ọlọ́mọ, kí náà máa fi san. Gbogbo ẹni tó bá mú ọmọ ọlọ́mọ sọ́dọ̀, ẹ̀yin ẹ béèrè nípa experiences wọn, àwọn tó ti mú èèyàn ọmọ ọlọ́mọ sọ́dọ̀ rí. Kẹ́ ẹ máa gbé orí ahun, orí màálù fún ọmọ ọlọ́mọ, ẹ máa ṣe ní o. Kẹ́ ẹ máa gbé orí àgbò, odidi àgbò, odidi màálù, kẹ́ ẹ pa ọmọ tẹ́ ẹ mú sọ́dọ̀ yẹn, ẹ̀yin ẹ gbé odidi màálù sí níwájú, yóò máa tó rò ń ro pé tó bá jẹ́ pé ọ̀dọ̀ màmá òun, ọ̀dọ̀ ìyá òun, ọ̀dọ̀ bàbá òun lòun wà ní, ah, bóyá odidi màálù mẹ́fà lòun ọba máa kó wájú. Etí a máa rò nìyẹn o. Ṣùgbọ́n mi tí ì fẹ́ wọ inú ọ̀rọ̀ yẹn lọ. Ọ̀rọ̀ Muyideen, ọ̀nà méjì ló bá dé.
Gbogbo ẹ̀yin ayé, ẹ̀yin onílàákàyè, mẹ́ǹwá ní wíwá tẹ̀sìn, mo wá ní wíwá ìjẹ́nìyàn. Muyideen náà ènìyàn ni, Àgbàlá Gabriel ènìyàn ni, Alhaji Oríyọmí ènìyàn ni wọ́n. Nǹkan méjì ló lè fa ìgbésẹ̀ tí Muyideen gbé yẹn. Kí ni nǹkan àkọ́kọ́? Ó ní pé nínú kó jẹ́ pé ogun ingrate, kéèyàn jẹ́ aláìmoore,
Ẹ bá wa gbọ́ wọlé, ẹ bá wa share.
kó máa da Muyideen láàmú, ogun ká má láṣeyọrí, ká padà fibi sú ẹni tó bá ṣe wá lóore.
Olóore.
Ó lè jẹ́ ogun ibi tí mò ń lọ nìyẹn. Ogun kéèyàn ya aláìmoore, wọ́n kọ́ ni o, òun náà ló gbà o, òun náà ló rò bẹ́ẹ̀. Ogun kéèyàn ya aláìmoore sí ẹni tó ṣoore fún wa, nínú kó máa dà láàmú, tàbí ogun ká má débi àṣeyọrí ẹni.
Ọ̀rọ̀ ńlá.
Ọlọ́run má fi ja ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni tí bá ń jà, bí ọ̀rọ̀ rẹ̀ ṣe máa yọrí sí nìyẹn o.
Amina ya Allah.
Ẹni tí irú ogun yẹn bá ń jà, ibi tí ọ̀rọ̀ wọn máa ń yọrí sí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní kó jẹ́ pé Muyideen gangan fúnra rẹ̀ ó wà psychological disorder, mentally disorder. Ọ̀nà méjì tí mo fẹ́ ká wá ẹni tí ń ṣe Muyideen sí nìyẹn. Torí pé tá a bá wá sọ pé Muyideen wà psychologically disorder, mentally disorder, ọ̀rọ̀ yẹn jinlẹ̀ o. Ṣé ẹ̀kọ̀ọ̀kan ní máa ṣe Muyideen ni àbí gbogbo ìgbà? Torí Muyideen tẹ́ ń wò yẹn, ó ní làákàyè o. Muyideen tẹ́ ń wò yẹn, ọpọlọ rẹ̀ pé o, ó ní làákàyè, ọmọ tí ń ṣe o. Nígbà tí wọ́n fẹ́ gbé ìwé ilé, tí wọ́n fẹ́ hand over ìwé ilé rẹ̀ fún un, tí wọ́n ní kí Muyideen ó sign, wọ́n ní kí ìyàwó rẹ̀ ó sign. Ẹni tó bá wà psychologically disorder kò ní hùwà tí Muyideen wù mbẹ́ yẹn o.
Bẹ́ẹ̀ ni, ó níyàwó ò gbọ́dọ̀ sign.
Ẹ mọ tí Muyideen ṣe ni, ó gba pen lọ́wọ́ Alhaji Oríyọmí, ó ní kíyàwó òun kó má sign.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí pórí rẹ̀ pé?
Ó pé jù, orí ẹ̀ pé jù.
Ó gba pen lọ́wọ́ Alhaji Oríyọmí, torí pé ojú tí mo kọ́kọ́ fi wo ọ̀rọ̀ Muyideen tẹ́lẹ̀ ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé Muyideen ní spiritual problem àbí psychologically disorder, mentally disorder. Ojú tèmi fi ń wo Muyideen tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ, tí wọ́n ní kí Muyideen ó sign, Àgbàlá Gabriel jókòó, Oríyọmí jókòó, ìyàwó Muyideen àti Muyideen dúró. Muyideen sign tán, wọ́n ní ta ló máa bí ẹ witness Muyideen? Ìyàwó Muyideen fẹ́ gba pen, Muyideen já pen gbà lọ́wọ́ ìyàwó rẹ̀, ó ní kí ìyàwó wọn má sign. Ibẹ̀ ni mo ti rí pé orí máa yìí pé ọmọ tí ń sọ, ọmọ tí ń ṣe. Ṣùgbọ́n bó ṣe wá ọmọ tí ń sọ òun, tọ́mọ tí ń ṣe ń sá wá lè sọ pé ó ní mentally disorder mọ́, lẹ́ni tó mọ̀ pé obìnrin yẹn, ó ti fi allegation kan obìnrin yẹn against Àgbàlá Gabriel. Ó fi allegation kan obìnrin yẹn against Àgbàlá Gabriel. Ó believe pé obìnrin yẹn ti gbàbọ̀dé fóun.
Bẹ́ẹ̀ ni.
Ó yarí, ó ní kó má sign. Ẹni tó rí rẹ̀ ọ̀bá pé kò ní í ṣe ń tó ṣe yẹn. Ẹni tó bá wà psychological disorder kò ní í ṣe ń tó ṣe yẹn. Ẹni tó bá jẹ́ pé ó wà mentally derailed kò ní í ṣe ń tó ṣe yẹn. Bàbá n tó fi mú tó mọ̀ pé ìyàwó òun, ó dàpọ̀ ọmọbìnrin ti gbà bọ̀dí fún mi, tọ́já pẹ́ǹgbà tí ọ̀gbà kí ọmọbìnrin yẹn sign gẹ́gẹ́ bí witness, nǹkan méjì ló rò tí ò fi gbà kọ́ sign. Ó bìlí pé tọmọ yẹn bá sign, tọmọbìnrin yẹn bá sign, ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọbìnrin yẹn ni ó máa ní ilé yẹn, ló máa padà gba ilé yẹn máa lọ́wọ́.
Tọ́tẹ̀ tún ti ṣe court wedding.
Ó ṣeé ṣe kó jẹ́ pé òun náà máa padà gbé fáìlì document ilé yẹn lé lọ́wọ́, pé torí pé kò má bàa fi ilé yẹn ta bàbá Ìjẹ̀bú.
Bàbá
Tán bá dẹ̀ ti gbélé obìnrin yẹn lọ́wọ́, ó mọ̀ pé òun ò ní nǹkan kan ṣe nínú ilé yẹn mọ́. Nínú tí mo rò pé ó rò. Ẹlẹ́ẹ̀kejì nínú tí mo rò pé ó rò ni pé tí obìnrin yẹn bá fi sign on behalf of òun, document òun yẹn, document nì, ó ṣeé ṣe kó mọ́ valid sóhun. Bọ́rọ̀ bí aspect mentally disorder. So ló jẹ́ mọ́ wò pé Muyideen, àwọn èèyàn ń sọ pé ó jà pé àrùn ọpọlọ ń ṣe. Èmi ò rò pé àrùn ọpọlọ ń ṣe Muyideen o. Mi ò rò pé àrùn ọpọlọ ń ṣe Muyideen. So tó bá wá jẹ́ pé àrùn ọpọlọ ò ṣe Muyideen, ẹ wá jẹ́ ká wá ìgbésẹ̀ tó gbé yẹn, ká wá lọ síbi spiritual
aspect
problem, pé bóyá ó ní spiritual problem kó má bàa láṣeyọrí, bóyá ó ní spiritual problem, pé bóyá spiritual problem tó ní lọ́jẹ́ kó wà ingrate, kó máa hùwà aláìmoore sí ẹni tí ó ṣe lóore.
Ó ṣàánú fún.
Torí pé tùmí tá a bá ní tanra wa, oore ní Àgbàlá Gabriel ṣe Muyideen o. Oore ní Àgbàlá Gabriel ṣe Muyideen o. Irú oore yìí Alhaji Oríyọmí náà ń ṣe o. Irú oore yìí àwọn tọ́lọ́run ọba kẹ́ láwùjọ ń ṣe o.
Bẹ́ẹ̀ni.
Irú oore yìí èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí mò ń ṣe.
Èmi gan ṣe àwọn nǹkan tí kan lé fún yàn ni. Àwa náà ń ṣoore. Àbí iṣẹ́ ìyá mi ò ń ṣoore lórí platform yìí? Gbogbo ẹ̀yin tẹ́ wò mí ilẹ̀ ìṣoore.
Ẹni tó bá wà ní street. Ó ṣòro ó ṣe lóore o. Ẹni tẹ́ ẹ bá pick láti street, wàláì, tẹ́ ẹ bá lẹ́ ẹ fẹ́ tún lé ayé wọn rọ, èèyàn padà máa jẹ̀bi ni.
Ẹ bá wa gbọ́ wọlé.
I'm not here to condemn Agbala Gabriel. I'm not here to condemn Agbala Gabriel. He is a man of God. Ó ń ṣiṣẹ́ tí Olúwa gbélé lọ́wọ́. Ó ń ṣiṣẹ́ tá a rán. Iṣẹ́ tá a rán èmi lèmi ń ṣe yìí. Iṣẹ́ tá a rán mi ni mò ń jẹ́ yìí. Iṣẹ́ tí Ọlọ́run ọba gbélé Àgbàlá Gabriel lọ́wọ́ ló náà ń jẹ́ yẹn. Mi ń wá bí láti wá condemn Àgbàlá Gabriel o.
Wọn ní jẹ́ sọ̀rọ̀ àwọn oní comment sọnù.
Because the man is trying. Arákùnrin yẹn ń gbìyànjú. Ó ń gbìyànjú. Ó sì ń ṣe tí Ọlọ́run ọba rán gẹ́gẹ́ bí agbára rẹ̀ ṣe mọ̀.
Mi ì rí nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà jàre fún mi.
Ta lèmi láti condemn ẹnìkan? Who am I? Who am I to condemn? To condemn? I'm not in position to condemn anybody. Ẹnìkan kò sí in position láti condemn ẹni tó bá dẹ̀ fẹ́ condemn Àgbàlá Gabriel. Rò dáadáa o. Kí wọn náà sì kó ronú àtúbọ̀tán. Rò dáadáa kó ronú àtúbọ̀tán. Ẹ dákun, tá a bá tiẹ̀ wá sọ pé bóyá lóòótọ́ Àgbàlá Gabriel Ó ṣe àwọn àṣìṣe kọ̀ọ̀kan nípa ọ̀rọ̀ Muyideen. Àwọn dáadáa tó ti ṣe nípa Muyideen ńkọ́? Ẹ jẹ́ àwò yẹn náà mọ́ lára o. Ẹ jẹ́ káwò yẹn náà mọ́ lára. Nobody is perfect. Torí pé níbi pé ó mú ẹgba, ó lu àgbàlá ẹni tó ti wọ 40 years. Tọ́mọ èèyàn bá dàgbà dáwọn stages kan gan, ẹ lè nà mọ́.
Èèyàn ò nílò mọ́ àdàfún yín.
That is the only thing tí mo lè sọ pé mo rí gẹ́gẹ́ bí n tí mo lè fẹnu kàn ń bẹ̀. Beating him, ìyẹn nìkan, ibẹ̀ yẹn nìkan ni Àgbàlá Gabriel ti ṣe mistake. Kí bàbá yẹn, kágbàlá Gabriel lọ́ọ̀ kọ́ dẹ̀ wà very careful, ká má jẹ́ kí irú ẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́. Ká má jẹ́ kí irú ẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́. Ibẹ̀ yẹn nìkan. Ṣùgbọ́n tí ìyẹn bá wá wáyé gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi, èèyàn ni wá. Bóyá ẹni yìí sì lè sọ pé inú ló bí òun tóun fi ṣe bẹ́ẹ̀. Kì í ṣe màláíkà, kì í ṣe àlìjẹ̀nù, ènìyàn ni wá. Tó bá wá jẹ́ pé mistake ẹyọ kan tèmi rí lọ́dọ̀ rẹ̀ nìyẹn o. Mistake ẹyọ kan tí mo rí nínú situation yẹn nìyẹn o. Beating Muyideen, that is the only mistake tí mo rí. Yàtọ̀ sí yẹn, ẹni tó bá tó rí àwọn mistake míì, ẹ dákun. Yàtọ̀ sí yẹn, ẹ wá jẹ́ compare mistake ẹyọ kan yìí pẹ̀lú àdúrú tó ti àdúrú oore tó ṣe Muyideen. Èwo ló gbé wọn jù? Tá a bá gbé méjèèjì sórí scale, oore tó ṣe Muyideen ó gbé wọn ju àṣìṣe ẹyọ kan yìí lọ o. Ẹ má jẹ́ àfi àṣìṣe ẹyọ kan yìí kan Àgbàlá Gabriel má gbélébò o.
Hey.
Àfáà ni wá, àfáà lèmi o. Mo ní mo wá mi wá gẹ́gẹ́ bí àfáà, mo wá gẹ́gẹ́ bí èèyàn tí ì ṣe àfáà, tí ì tó ń ṣe mùsùlùmí gan, tí ì ṣe kírísítẹ́nì, tí ì ṣe mùsùlùmí. Mo wá gẹ́gẹ́ bí èèyàn tí kì í ṣe mùsùlùmí, tí kì í ṣe kírísítẹ́nì, tí kì í ṣe oníṣẹ̀ṣe. Wíwá tí mo wá lọ́sàn-án yìí tí mo dẹ̀ wá sọ̀rọ̀ lélẹ́yìí, mi ń wá ní wíwá pé mo wá sọ̀rọ̀ nípa ẹ̀sìn tàbí sentiment, religion sentiment. Ẹ jẹ́ á gbé oore tí Àgbàlá Gabriel ṣe nínú ayé Muyideen, ẹ gbé sórí òṣùwọ̀n pẹ̀lú mistake tá a lè sọ pé Àgbàlá Gabriel ṣe nípa ọ̀rọ̀ Muyideen. Síbẹ̀síbẹ̀, oore tó ṣe Muyideen ó gbé wọ̀n ju mistake tá a lè sọ pé ó ṣe lọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tá a bá wò pé Àgbàlá Gabriel ṣe mistake, right? Ó ṣe mistake by beating him. Òun náà dẹ̀ sọ kò parọ́, inú mi dùn. Inú mi dùn, kò parọ́.
Lúlù yẹn ti pọ̀ jù, kí ló dé?
Ó nínú bí òun, òun mẹ́gba lóòótọ́, òun nà á.
Ó ti pọ̀ jù.
It's a great mistake.
Ah, ẹ wọ ẹ̀yí, ẹ wọ ẹ̀yí bọ̀dá yẹn.
Kò dẹ̀ parọ́.
Ẹ wò ó. Lúlù yẹn ti pọ̀ jù, ó pọ̀.
Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, ẹ jẹ́ á wo àtẹ̀yìnbọ̀ ẹni tó ti ṣe nínú ayé arákùnrin yìí ńkọ́. Ẹ jẹ́ á wò, ẹ jẹ́ á wò. Ẹ má jẹ́ àti torí pé Àgbàlá Gabriel ṣe ẹ torí pé ó lù ú. Ẹ̀yin blogger tẹ bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ẹ dákun, ẹ sọ̀rọ̀ lórí rẹ̀ pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run.
Okay sir.
Ẹ̀yin blogger tẹ bá fẹ́ dá sọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ dá sí pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run. Ẹ̀yin blogger tẹ bá fẹ́ sọ nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run pé gbogbo wa á jìyìn fún Ọlọ́run lọ́jọ́ kan. Tẹ́ ẹ bá ti ń ro mistake tí arákùnrin ṣe, èmi ọmọ yẹ mistake tẹ́lómi lè rí o, ṣùgbọ́n the only mistake tẹ́mi rí nínú ọ̀rọ̀ yẹn òun ni pé ó lóun ó lù ú, wọ́n da dọ̀bálẹ̀, wọ́n ṣe ẹgba fún un. Ẹ wá jẹ́ ká lọ wo spiritual aspect tí arákùnrin yìí ní. Gbogbo àwọn tí wọ́n bá ti ń tẹ̀lé mi láti bí ọdún 2, 3, 4 lórí péèjì yìí, èmi náà ní similar experience. Lọ́jọ́ ń sọ pé gbogbo ọmọ tó bá wà ní street, Tó ti pẹ́ níbẹ̀, tó ti mumi lórí street, tó ti jẹun lórí street, tẹ́jẹ̀ rẹ̀ tó ti di part and parcel of street. Irú wọn ṣòro ṣe lóore. Irú wọn wọ́n ṣòro sọ pé ẹ fẹ́ mú wọn gòkè. Ibi náà padà fi máa sán, ibi náà padà fi máa sán. Níbi ọlọ́dún 2 sẹ́yìn, mo rí àwọn ọmọ méjì kan nílùú Ìkirè. Àwọn tí wọ́n bá ti ń tẹ̀lé mi tipẹ́, wọ́n á mọ sítórì tí mo fẹ́ sọ yìí. Àwọn ọmọ yìí, wọ́n ti sá kúrò lábẹ́ bàbá wọn. Nígbà tí mo ti rí wọn, yóò ti lé ní ọdún 4. Wọ́n á ju ọmọ 15 years, 16 years lọ, tàbí 15 years, 17 years làwọn ọmọ méjèèjì tí mo sọ yìí. Mẹ́ta ni wọ́n, ìkan sá lọ mọ́ mi lọ́wọ́. Àwọn ọmọ méjèèjì yìí, nígbà tí mo interview wọn, gbogbo ohun táwọn èèyàn máa ń mu láyé náà ti bá wọn mu rí. Wọ́n mu gbó, wọ́n mu gọ́ọ̀mù.
Ẹ jẹ́ bá wa pín o.
Èmi ò mọ̀ pé nǹkan kan bẹ tí ń jẹ́ gọ́ọ̀mù. Wọ́n mu petrol. Gbogbo ohun téèyàn fi máa ń háì tá máa ń fà láti mú tàbí látẹnu làwọn ọmọ yìí má pàtà, láwọn ọmọ 15 years, 17 years.
Ogun Nàìjíríà ló kọlù wọn.
Mo fẹ́ wọkọ̀ nílùú Ìkirè lọ́hùn lọ́jọ́ náà lọ́hùn, làwọn ọmọ méjèèjì láàárọ̀ kùtùkùtù níbi aago 6 ni mo rí tán jáde láti inú igbó. Mo ní kí lẹ̀ ń ṣe níbi tẹ́ ẹ wà yẹn? Wọ́n láwọn níbẹ̀ làwọn sùn mọ́júmọ́. Àwọn òbí yín ń kọ́? Wọ́n láwọn ò lóbìí, àwọn ò ní bàbá, àwọn ò ní ìyá. Mo ní láti interview wọn, mo gbé wọn sórí social media. Ẹrú Ọlọ́run kan, brọ́dà wa ní Abdulrahman Adéwùsì, Prince Abdulrahman Adéwùsì, kọ́lọ́n bá mi ṣe dáadáa fún bàbá náà, kọ́lọ́n jẹ́ mi ń ogun.
Àmínà yà láò. Àbí.
Bí wọ́n ṣe ní fídíò yìí, wọ́n pè mí láti Amẹ́ríkà. Wọ́n ní Alfa Akeem, àwọn rí àwọn ọmọ kan tẹ́ ẹ gbé sórí social media, àwọn ṣetán láti fún àwọn ọmọ yẹn ní scholarship, ẹ bá mi wá wọn lọ. Wọ́n sẹ́ndì owó sí mi. Mo ní láti wọkọ̀ padà sí Ìkirè. Mo wá àwọn ọmọ yẹn kan. Nígbà tí mo rí wọn, mo ní láti ṣèwádìí lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn ọmọ yìí. Mo padà get to know pé àwọn ọmọ yìí ní bàbá, ṣùgbọ́n wọn à ní ìyá. Mo mú wọn dọ́dọ̀ bàbá wọn. Ìjọ tí bàbá wọn rí wọn, inú bàbá wọn rò pé ohun tí ń wá wọn kiri, pé wọ́n máa ń sá kúrò nílé ni, wọn ìgbélé, pé wọ́n ti pé táwọn èèyàn bá ti bá wọn mú wọn wálé, sóun máa sún wọn mọ́lẹ̀ ni, ohun tó máa lọ bíṣẹ́, tóun bá tún ti lọ bíṣẹ́ báyìí, wọ́n á tún sá kúrò nílé.
Wọ́n á tún sá jáde lé. Ojú wọn ò gbélé.
Mo sá gbà yọ̀ǹda lọ́wọ́ bàbá àwọn ọmọ yìí pé a fẹ́ máa kó wọn lọ. Àwọn kan promise láti fún ọmọ yìí ní scholarship, gbogbo ibi tí wọ́n bá fẹ́ kàwé dé, òun ready láti rán wọn àti láti tọ́ wọn káyé wọn lè dáa. Mo kó àwọn ọmọ yìí láti ìlú Ìkirè, mo kó wọn wá sọ́sọ́gbó. Àwọn méjì ni wọ́n. Ṣé ẹ máa kàwé? Ńláwọn ò kàwé.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ọ̀rọ̀ lẹ́gbọ́n láti ẹnu bọ̀ ẹ̀ Alfa Akeem yìí o. Ọ̀rọ̀ tó ní agbára kò tán síbẹ̀ o, ó sì kù, ó sì kù.
Aṣọ sí wọn lọ́rùn.
Ẹjẹ́ a máa gbọ́ nìṣó.
Oúnjẹ
Ẹ kàn bá mi gbọ́ wọlé, bá mi ṣí ẹ̀.
mo béèrè lọ́wọ́ kejì, iṣẹ́ wo ni wọ́n fẹ́ kọ́? Kejì náà ló máa kọ́ṣẹ́ bíríkìlà. Mo kó àwọn ọmọ méjèèjì lọ sí ibi iṣẹ́, ìkan lọ kọ́ṣẹ́ wẹ́dà, ìkan kọ́ṣẹ́ bíríkìlà.
Nẹ́tíwọ̀kì ló ṣe mọ̀nàmọ́ná.
Aṣọ sí wọn lọ́rùn. Oúnjẹ tí àwọn tí mo bí ò lè jẹ ni wọ́n ń jẹ. Àwọn ọmọ tí ń gbélé kéwú lọ́dọ̀ mi tí wọ́n lọlé, oúnjẹ tí wọ́n lè jẹ ni wọ́n ń jẹ. Torí pé inú àwọn ọmọ ẹgbẹ́ bú, àwọn ọmọ tí wọ́n ń fa dog yóò tẹ̀ yóò tẹ̀. Tí n bá ra abọ́ gàrí fún wọn láàrin ijọ́ 2, wọ́n ti mu abọ́ gàrí kan tán náà méjì.
Wọ́n ti jẹ́ tán.
Tí wọ́n bá láwọn àwọn tí wọ́n bá fẹ́ tẹ ẹ̀bà bí ẹ̀bà abọ́ kan, tí wọ́n bá tẹ ẹ̀bà abọ́ kan lé, wọ́n máa jẹ tán. Àṣàhùn àṣà fún wọn. Bí wọ́n jẹ lọ́nà láti ń bọ̀.
Ìjọ tí kìnìún máa sá lọ, ọ̀gá rẹ̀ kówó owó cement 2 lọ̀gá rẹ̀ kó fún un níbi iṣẹ́, owó cement 2. Ọ̀gá rẹ̀, ọ̀gá wọn débi iṣẹ́, ọ̀gá rẹ̀ wá lọ wo sẹ́yìn. Àwọn tí wọ́n máa ń kó, wọ́n máa ń lọ bá wọn fi báìkì ra cement. Ẹni yẹn ó lọ ra cement, ó wá débi tó ti máa ra cement. Àwọn oní cement ní cement, wọ́n ti cement fún wọn. Ó wá padà kọ́ lọ jíṣẹ́ fún ọ̀gá ọmọ yẹn, kò bá bàtà ọmọ yẹn bá kó cement fún ọmọ yẹn, bá dé sọ fún mi rí cement ra o. Ó tọ́ ọmọ yẹn gbà báyìí, owó yẹn ló fi wọ ọkọ̀ dé kiri.
Tó fi jápa.
Ara sọ fún, ara bàtà fún wọn. Wọ́n ń jẹ ń jẹ àárọ̀, wọ́n ń jẹ ń jẹ ọ̀sán, wọ́n jẹ talẹ́. Tó bá kò ní iṣẹ́, ọ̀gá wọn tó máa ń fún wọn lówó extra money. Kété tí ọmọ yẹn sá lọ, tó kówó sá lọ, ìkejì rẹ̀ tó náà kọ́ sẹ́ wẹ́dà. Ọmọ tí bá mú ní street tẹ́lẹ̀ fẹ́ tọ́jú rẹ̀.
Ẹ̀yin ìyá yìí, bàbá, network kò jẹ́ ká gbádùn Àáfà Akeem, kò jẹ́ ká gbádùn sórí àwọn ọmọ yẹn tí wọ́n sọ fún wa, but ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀, ẹ á tún padà wá. Mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, gbogbo ibi tẹ́ bá ti wò mí, mo kàn fẹ́ kẹ́ gbọ́ opinion títí Àáfà Akeem lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Bọ̀dá Muyideen. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tó lágbára ni, and somebody have to be very careful. Actually, èmi sì máa ṣe program lórí ẹ̀ o, because wọ́n láì bá wọn sí níbẹ̀, láì bá wọn dá sí. Tí bá ti fẹ́ ṣe program mi, gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá náà lè máa kúkú wà wí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, àbí tí ẹ tiẹ̀ ti wò mí, tẹ́ ẹ ti subscribe sí YouTube mi, ẹ tẹ notification bell yìí, ẹ lè gba notification bell kẹ́ subscribe níjọ́ tí bá ti fẹ́ wá sọ ti tèmi lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí, ẹ̀yin tẹ́ bá mi share. Ojú òní tí ò yé lágbára Ọlọ́run, àdírógbò àkóbá, àdírógbò àdábá, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní dìde tiwa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn. Ẹ mọ́ gbàgbé, next month ó máa pé ọdún mélòó tíṣẹ̀lẹ̀ July 1st tó ṣẹlẹ̀, a gbọ́dọ̀ celebrate ẹ̀. Mo fẹ́ wò kọ́ tẹ́yìn fans ẹ fẹ́ fún mi wípé tí yí ẹ̀yìn tẹ̀sí wọ́n bá mi ní outside the country. Ah, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbọ́dọ̀ ṣe tó dáa tó dáa fún mi. Ẹnu mi gbẹ o, ẹnu mi gbẹ o. So bó ṣe jẹ́ nìyẹn. Now, gbogbo ẹ̀yin tẹ́ bá wo program, ẹ̀jẹ̀ ẹ̀yin tẹ́ bá fẹ́ rẹran ọdún, màálù, àgbò, ògúnfe, àlàkẹ́, gbogbo ẹ̀, ẹ kàn sí mi lórí WhatsApp. Mi fẹ́ kí program yìí gùn, mo ní running nose gan, ó dẹ̀ lẹ́tí kẹgan, ẹ ti máa fi ilẹ̀ gbé sọ̀rọ̀ gan sóbi ìlérò jọ́ lọ títí òun bó ṣe wá ṣe àtàṣe show. So ẹ ṣé gan ni, mo dúpẹ́, ire o.